Wọ̀nyí ni àwọn àwòrán mánigbàgbé nípa ìgbé ayé Gómìnà Rotimi Akeredolu tó jáde láyé. Ní òwúrọ̀ Ọjọ́rú ni ìròyìn ikú gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Ọdúnayọ̀ Akeredolu SAN jáde sí ìgboro àgbáyé. Èyí ni àwọn àwòrán nípa díẹ̀ lára ìgbésí ayé rẹ̀. Akeredolu àti ìyàwó rẹ̀ Betty ní ìgbà ọ̀dọ́ wọn. Akeredolu ló léwájú àwọn gómìnà tó jà fitafita fún ìdásílẹ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn. Akeredolu àti ìyàwó rẹ̀ Betty lásìkò àjọyọ̀ ìgbéyàwó wọn. Akeredolu níbi ètò ìsìnkú àwọn olùjọ́sìn ìjọ Àgùdà St Francis Catholic Church tí àwọn agbébọn kan ṣekú pa ní ìlú Ọ̀wọ̀ ní oṣù kẹfà ọdún 2022. Akeredolu kó àrùn COVID-19 lọ́dún 2020. Akeredolu nígbà tó ń dìbò lásìkò ìdìbò àpapọ̀ Nàìjíríà lọ́dún 2023. Ìpàdé àkọ́kọ́ tó ṣe pẹ̀lú igbákejì rẹ̀ àtàwọn ọmọ ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀ ní ìlú Ìbàdàn ní oṣù kẹsàn-án lẹ́yìn tó dé láti orílẹ̀-èdè Germany. Akeredolu ń kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kú oríire lásìkò tó gba ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí ààrẹ tuntun ní àjọ INEC ní ìlú Àbújá ní oṣù kẹta ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ọdún Ayọ̀délérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.